Ààrẹ kílẹ̀ pé?
Àrẹ̀mú.
Àrẹ̀mú. Bó lọ́mọ Brazil ṣe ń jẹ́ Àrẹ̀mú torí Ọlọ́run. Ifá bá wa ṣe, Olódùmarè ó bá wa ṣe, àwọn aláṣepọ̀ bá wa ṣe, igbárùmọ̀lẹ́ bá wa ṣe láṣẹ Èdùmàrè. Èmi lè wà bẹ́ẹ̀ njọ́ kan. Bẹ́ẹ̀ ṣe máa ń kí fáwọn, inú mi máa ń dùn torí àwọn abá tèmi lẹ́yìn ń pè. Àwa la nífá, àwọn abá tèmi ni. Ifá bá wa ṣe, Olódùmarè bá wa ṣe.
Ifá ní ìwòrìwò délé kó kílé. Ìwòrìbọ̀ dọ́nà kọ́nà kílé kọ́nà kọ́ má bá ẹni bọ́ ní adífá fún tuntun tí ń sáwó lóde Ọ̀yọ́. Ẹ̀bọ wọn ni wá sí. Kí ni bẹ̀ lágbè? Oyin mọ́mọ́ o, adùn ní bẹ̀m̀bẹ̀, oyin mọ́mọ́, ayé yìí ó dùn.
Àṣẹ o, lọ́la lọ́la múlà bàbá àgbọ̀n mi lẹ́gùn. Àṣẹ.